Ọmọbìnrin olórin tàkasúfèé kan, Ẹwà Cole, ó mà ti gbé gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá nni Fúnkẹ́ Akíndélé àti ọkọ ẹ̀ tẹ́lẹ̀ JJC Skillz, ó mà ti gbé wọn lọ ilé-ẹjọ́ lórí ẹ̀sùn wípé wọ́n lo orin òun nínú fíìmù wọn tó mi gbogbo ìlú tìtì ní ìyẹn She Must Be Obeyed, tó sì ń béèrè fún 300 mílíọ̀nù náírà, ₦300 million, gẹ́gẹ́ bí owó ìtanràn àti owó gbà-má-bínú. Agbẹjọ́rò Ẹwà Cole, Amòfin Williams, ló máa gbé Fúnkẹ́ Akíndélé àti ọkọ ẹ̀ tó darí fíìmù She Must Be Obeyed tó mi gbogbo ìlú tìtì, tó sì jẹ́ fíìmù tó tà jù nínú ìtàn orílẹ̀-èdè àti gbogbo ilẹ̀ adúláwọ̀, inú máa gbé wọn lọ sí ilé-ẹjọ́ ní ìlú Èkó. Ọmọbìnrin náà nínú fíìmù náà, wọ́n lo orin òun méjì kan, ìyún orin Bad Girl àti Ó Pọ̀, nínú fíìmù She Must Be Obeyed. Ó ní Fúnkẹ́ Akíndélé àti ọkọ ẹ̀ wọn kò máa gbàṣẹ lọ́wọ́ òun lásìkò tí wọ́n fẹ́ lo orin òun nínú fíìmù wọn. Ó ní eléyìí tàpá sí òfin Nàìjíríà àti òfin dúkìá ara ẹni, tó sì ní fún ìdí eléyìí òun kò ní gba ẹ̀bẹ̀ o, àfi kí Fúnkẹ́ Akíndélé àti ọkọ ẹ̀ tọ́jọ́ darí fíìmù náà kí wọ́n san 300 mílíọ̀nù náírà, ìyẹn ₦300 million, fóun gẹ́gẹ́ bí owó ìtanràn. Ní báyìí, ọ̀rọ̀ ti délé ẹjọ́ o, ṣùgbọ́n dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, Fúnkẹ́ Akíndélé tó ń fún rẹ̀ tó kẹ́kọ̀ọ́ jáde ní iléèwé gíga nípa ìmọ̀ òfin àti ọkọ ẹ̀ JJC Skillz, ìyẹn ọkọ àtijọ́ tó ti kọra wọn sílẹ̀, wọn kò tí ì fèsì o, tí wọn kò sì tí ì gbé ìgbésẹ̀ lórí ẹjọ́ tí Ẹwà Cole lórin tó pè wọ́n.